Ṣe. Ǹjẹ́ mo kí gbogbo ọmọ Yorùbá káàbọ̀ níbikíbi tí ẹ bá ti lóore ọ̀fẹ́ láti máa wò mí ketekete. Ìṣọ̀kan Oòduà TV náà làwa. Ẹ máa bá ń ṣe ètò yìí. Ó tójọ́ mẹ́ta tí mo ti wá sórí ètò fún nǹkan fún bá méjì kọ́ kó lè dáa ni. Ìṣọ̀kan Oòduà TV, ẹ máa bá ń ṣe ẹ̀. Just have a very short time. I'm going to use just 15 minutes on the program because I'm so sad tonight. I'm in a very sad mood. Kabir Olamilekan Folayemi was buried today, and it was nothing to write all about. But we thank God. We will stand to fight for justice. And justice will fight for justice. Ìṣọ̀kan Oòduà TV, ẹ mọ́ bá ń ṣe ètò. Inú mi ò dùn lálẹ́ yìí gẹ́gẹ́ mo sọ lédè òyìnbó torí ó ní la fi eru fẹ́rú, la fi ìpẹ́ fẹ́ ìpẹ́ pẹ̀lú díẹ̀ tó kù. Ṣe mọ̀ pé torí bá ti kúrò lára, gbogbo ìyókù ò nítumọ̀ mọ́. Èyí tó kù lára kòkòrò àfi fẹ́rùpẹ̀ lénìí, àfi fẹ́rùpẹ̀. Ó dẹ̀ jẹ́ ní tó bà mí nú jẹ́ púpọ̀. Ní tó ṣẹlẹ̀ níbi òkú kòkòrò ṣe é ròyìn, kódà kò ṣeé fi hàn ẹ̀yin ọmọ Yorùbá, torí wípé ó jẹ́ ohun ìbànújẹ́ fún fámìlì, ó jẹ́ ohun ìbànújẹ́ fún àwa ọmọ lẹ́yìn olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ, àkókò gàgàrà tó gorí àpáta lọ rèé létéńté. Ó jẹ́ ohun ìbànújẹ́ fún wa. Àmọ́ nínú ohun gbogbo, ká máa dúpẹ́. Kí láti sọ ká sin èèyàn láìsí orí níbẹ̀? Ó mà ṣe o. Òkú kòkòrò gán ti dìdàkudà kó tó di wípé wọ́n gbé lọ sí mọ́ṣúárì. Òkú Kabir Ọlámilékan Fọláyẹmí ó ti dìdàkudà kó tó di pé ó dé mọ́ṣúárì. Atẹ́wọ́gbòkú kòkòrò lénìí pẹ̀lú ìbànújẹ́ torí pé ọ̀pọ̀ àwa tá a lọ tẹ́wọ́ gba òkú gan ò lè dúró nígbà tán pírẹsẹ̀ǹtì òkú. Ó ti dìdàkudà. Ẹ má bá ń ṣí ètò yìí. Àsìkò péréte ni mo ní. Ẹ máa ṣíà, kẹ́ máa love, kẹ́ máa like ẹ. Ẹ máa da love bò mí pẹ̀lú likeness. Atẹ́wọ́gbòkú pẹ̀lú ìbànújẹ́, asín kòkòrò pẹ̀lú ìbànújẹ́. Ìbànújẹ́ náà làwọn tó pa kòkòrò náà fi gbàdájọ́. Ìyá tó bí kòkòrò ó ń yọ omi lójú. Àwọn ìyàwó kòkòrò ń sun ẹkún. Ah, ó mà ṣe o. Kòkòrò. Mo kọ́kọ́ fẹ́ gbé sójú táyé pé kí gbogbo ayé ó máa wò ó, àmọ́ kò ṣeé ṣe torí pé ẹni tó kírun sí kòkòrò lára gan, àwọn àfáà tó kírun sí kòkòrò lára, wọ́n fọ́ bòmú, wọ́n fòkú kòkòrò ráre, wọ́n jẹ́ ká gbádùn obì tó gbó. Kòkòrò làwọn tó pa kòkòrò tí wọ́n jẹ́ á gbádùn obì tó gbó. Ó mà ṣe o. A ti ṣàlàyé kí la fẹ́ wí pé á sin kòkòrò láì ní orí, kò sórí ń bẹ̀. Àmọ́ tí ò lè jẹ́ kí n gbé live nígbà tó ń ṣẹlẹ̀ ni wípé kódà àwa tá a jọ dé mọ́ṣúárì, èèyàn dínkù nígbà tá a fi máa bọ̀ lọ síbi tá a ti fẹ́ sin kòkòrò. Fún bá méjì kọ́, òórùn yìí pọ̀. Ṣe mọ̀ pé ọjọ́ tí wọ́n fi gbé kòkòrò sínú igbó, Ara gan ti fẹ́ máa tàdín kó tó di pé wọ́n padà gbé lọ sí mọ́ṣúárì. Ah, ẹ̀yin abiyamọ, ẹ mọ̀ ní pàdánù ọmọ. Ó mà ṣe o. Ìdájọ́ òdodo la fẹ́ lórí ikú tó pa Kòkòrò. Àwọn ajẹnifẹ́ni tó gbẹ̀mí Kòkòrò, a fẹ́ ìdájọ́ òdodo. Kòkòrò ti wọ́ káàlẹ̀ sùn lónìí. Kabir Ọlámilékan Fọláyẹmí ó ti dára alẹ̀. A pé Kàbírù, Kàbírù ò lè dáhùn. Ìyá tó bí Kàbírù pariwo tó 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 bí bẹ́ẹ̀ náà wọn ò lè sún mọ́ òkú Kàbírù tó ló ti di jálajàla. Ìyàwó tájọ́ máa ń sùn lórí bẹ́ẹ̀dì ò lè sún mọ́ Kòkòrò mọ́. Torí pé ẹni bá rí òkú Kòkòrò lénìí yóò ṣèdárò alábíamọ. Á kàánú oṣù 9 tí ìyá tó bí Kòkòrò fi gbé oyún Kòkòrò sínú. Ó mà ṣe o. Ìyàwó Kòkòrò ọ̀dá Kòkòrò mọ́, ọmọ Kòkòrò lé ẹ̀ lè sọ pé bàbá àwọn rèé. Ẹ ti ṣàpèjúwe òkú tí ò sórí ń bẹ̀. Ẹ ti ṣàpèjúwe òkú tó ń rùn téèyàn ò lè súnmọ́. Ó mà ṣe o. Ojú mi jojú ẹkún. Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má mà jẹ́ yà yí ọjẹ́ mọ̀lẹ́bí Kòkòrò gbé. Àwọn èèyàn nígbàgbọ́ pé kò lè sí ìdájọ́ òdodo lórílẹ̀‐èdè Location 9, àmọ́ èmi nígbàgbọ́ pé a gba ìdájọ́ òdodo. Ju ẹ̀jẹ̀ ọlọ ìyà ló mú jẹ ní tá a bá ní àfilẹ̀ wípé nítorí pé ó ṣeé ṣe kó má sí ìdájọ́ òdodo ká má gbé ìgbésẹ̀, kò sára tí ò ní padà ṣẹlẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, akọni níwájú adájọ́, ọkùnrin takuntakun. Ọkùnrin takuntakun, ọkùnrin takuntakun tó dúró gẹ́gẹ́ bí agbẹjọ́rò láti kojú gbogbo nǹkan yòówù tí ó bá wáyé lórí ikú tó pa Kòkòrò. Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, the family are so very grateful. We are very grateful to you. A gbọ́dọ̀ fi òkú Kòkòrò nígbà tá a fẹ́ gbé sínú sàárè, a gbọ́dọ̀ fi hàn ẹ̀yin ọmọ Yorùbá, torí pé ó kọjá bẹ́ẹ̀. Àmọ́ nǹkan kan tó dá mi lójú, bí Ọlọ́run ti ń bẹ tẹ́mi ẹ̀ ń bà tó sì fi àwọn àrólẹ̀ sórílẹ̀, ìdájọ́ òdodo yóò wáyé lórí òkú Kòkòrò. I'm not going to relent. I'm repeating it tonight. I'm not going to relent until judgment is served. Ìyá Kòkòrò àti ẹ̀ fún wa lórí ọ̀fẹ́ láti súnmọ́, torí àá ti sọ kí ìyá tó bí Kòkòrò kó fojú rí òkú Kòkòrò pẹ̀lú condition tá a fi gbé Kòkòrò dé lénìí. Mi ò rí ibi tá a ti ń sin òkú láìsí orí rí, mo rí lénìí. Kòkòrò, ìwọ náà má sùn lọ́rùn. Ibikíbi tá a bá gbé orí rẹ sí, má jẹ́ wọn ó ní ìsinmi. Let there be no peace among them until judgment is served. Ó ṣe o. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, ẹ pé láàrin ọjọ́ bíi mélòó kan mi ò sọ̀rọ̀ torí pé mi ní tàn yín, wọ́n lépa ẹ̀mí tèmi náà, àmọ́ ẹ̀mí tó.
Olódùmarè ò bá fún yín láti gbà, ẹ lè rí gbà. Àìsí ńlé ológìní, ilé dilé èkúté. Àìsí ńlé Àdìsá ọmọ Adéyẹmọ olófa gbogbo eléyìí. Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, mo tún kí ọ lẹ́ẹ̀kan sí i. He has been doing wonderfully, wonderfully well since the commencement of this case. By the special grace of God, you are going to be hearing from him very, very soon. Àkáǹtì ìyàwó Kòkòrò tá a gbé síta, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí ìdájọ́ òdodo, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé lórí ọ̀rọ̀ Yorùbá Nation ìní Kòkòrò dolóògbé sí. Ẹ má jẹ́ àtẹ́tí sí àhesọ ọ̀rọ̀, torí mo rí àwọn ìyá kan tí làákàyè wọn ti dọ̀bálẹ̀. Tẹ́ni olóyè Sunday Igboho ní kò sógun, àwọn ọmọ Ìgbòho ló lọ tọ́ àwọn kan kínní kan. Ṣé làákàyè yín dọ̀bálẹ̀ ní? Ta ló tọrọ owó lọ́wọ́ yín? Ìyá ẹ ni mò ń bá, mo ti gbàgbé orúkọ wọn. Wọ́n láwọn Yorùbá rescue kínní kan àbí nǹkan. We don't bloody care. Ẹ má gbàgbé pé àwọn kan ló ti wà pẹ̀lú Àdìsá ọmọ Adéyẹmọ kó tó di pé ọ̀rọ̀ Yorùbá Nation dé. Lára wọn ní Kòkòrò, lára wọn làdògán. Àwọn méjèèjì ti dára alẹ̀. Ìjà bí àwa máa kú ká dẹyin rẹ̀ nù bí? Kò ṣeé ṣe. Àfi ká ṣe òwúrí fún Kòkòrò tí òkú rẹ̀ yóò fi ṣàdúrà fún wa lọ́run. Ṣọkọmọ Oòduà TV, ẹ bá ń ṣí ètò yìí. Ní tí mo ní lórí ètò yìí kò ju 20 ìṣẹ́jú lọ, just 20 minutes. I was there live and direct from the mortuary to his house where he was buried. Àmọ́ kò ṣe fídíò. My plan was to bring it live fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Àmọ́ kò ṣeé ṣe. Ibi tó wá sí Kòkòrò sí, mo ṣàdéhùn pé I will beautify that place as an hero of Yorùbá land. Gẹ́gẹ́ bí akọni Yorùbá, ibi tá a sin Kòkòrò sí, á ṣe lọ́jọ́. Ikú ogun nípa kíkanjú. Ikú ogun ló pa Kòkòrò. Ó gbà fọ́gà ẹ̀. Kòkòrò tán pátápátá sínú Àdìsá ọmọ Adéyẹmọ. Kòkòrò sì gbà pé bí olóyè Sunday Ìgbòho bá lọ náà lòun ń lọ. Ó mà ṣe o. Kòkòrò tó yẹ kó sìn ìyá ẹ̀, tó yẹ kó buyè pẹ̀ sí ìyá ẹ̀ lójú. Ẹ wo ibi tọ́rọ̀ gbà yọ. Ẹ máa bá ń ṣe ètò yìí. I have just 7 minutes more. Inú mi ò dùn láti ṣe program. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn radio stations nípínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ nílẹ̀ Ìbàdàn, tí a bẹ̀rẹ̀ sí ní ké tọ́tọ́ láàárọ̀ yìí, tí a ń lo fọ́nrán ohun tí mo fi síta láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé wọ́n ti gbẹ̀mí Kòkòrò. Ẹ má jẹ́ wọ́n parọ́ fún yín pé Kòkòrò wà láyé sẹ́yìn sẹ́. Ẹ má, we are not daft. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ́tí mi pátápátá lórí ọ̀rọ̀ Kòkòrò, tó bá ṣe pé kí justice lè wáyé lórí ọ̀rọ̀ Kòkòrò lẹ́fi gbẹ̀mí mi, I'm ready for you. I'm not afraid of your threats. I'm not scared of you. Ikú tí ò pa mí ní July 1st kò ní pa mí mọ́. I lose my mother in the process. I lose a lot of things in the process. I've also lose a brother. Kokoro is my brother. And you want me to keep mute? It's impossible. I can't. Justice is all what I'm demanding for.
Kọ́lọ́run bá mi ṣọ́ bàbá mi Àdìsá ọmọ Adéyẹmọ. Kọ́lọ́run bá mi ṣọ́ bàbá Adéláyọ̀. Justice is all I'm demanding for. Stop running after my life. Stop it. Stop ṣe bẹ́ẹ̀. Kí lẹ̀ ń lépa ẹ̀mí mi fún? Ẹ̀ ń lépa ẹ̀mí mi débi pé mo ń disguise. Ní tí mi kì í ṣe tẹ́lẹ̀ mo ń ṣe. Kí ló ṣẹlẹ̀? A sin kòkòrò láìsí orí. Kí la fẹ́ sọ fọ́mọ kòkòrò lọ́jọ́ iwájú? À ń sin òkú kòkòrò, à ń fọwọ́ bomú torí òórùn. Ẹni pagúnugún kan kì í kádún. Ẹni pàkàlàmọ̀gbò kì í pọ̀sù mẹ́fà. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú ikú kòkòrò, ẹ fọmọ sáyé lọ ni. Gbogbo ń tẹ́ ní pátápátá ni ó parẹ́ lójú ẹ̀mí yín. Ẹ ló mo wà lórí program. Mo wà lórí program. Mo wà lórí program. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú ikú kòkòrò, bẹ́ẹ̀ bá bí igba ọmọ kò ní kù kan. Bẹ́ẹ̀ bá bí igba ọmọ, gbogbo tẹ́ gbélé ayé yín ṣe yọ dàrú lójú ẹ̀mí yín ni. Lẹ́ẹ̀kan sí mo kí tíìmù tó ṣiṣẹ́. Tíìmù tá a gbé kalẹ̀ tó ṣiṣẹ́ láti wá ibi tí òkú kòkòrò tá sọ òkú rẹ̀ sí ní Ìkìjà lábẹ́ Olúyọ̀lé local government. Tí n bá ń tẹnu mọ́ pé alága ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé Pópóọlá Sẹ́tù Ọláìdé oní ọ̀rọ̀ láti sọ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àlàyé láti ṣe fún wa. Divisional Police Station ìdí ayùn rẹ̀, ẹ̀yin lẹ kọ lẹ́tà tá a fi lọ rèé gba òkú kòkòrò lónìí, ẹ lálàyé láti ṣe fún wa. Sanyo Police Station tí wọ́n witness ń tó ṣẹlẹ̀, ẹ̀yin náà lálàyé láti ṣe fún wa. Torí pé ó bá wa lẹ́jà fún, ó kàn wá lówó, kòkòrò dára alẹ̀, ó tún di bẹ́ni bá ń jọ ni béèyàn bá ń jọ̀yàn, bẹ́ni bá ń jọ ni bí èèyàn bá ń jọ̀yàn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo Yorùbá World Media Platform. Ẹ ṣé o, ẹ kú àdúrótì. Ẹ̀yin tẹ́ ti dá òtí wá síwájú, ẹ̀yin onítùkùtù tẹ́ ní kòkòrò òkú, ẹ bá sọ̀rọ̀ lérí voice note, ẹ ti ṣí èrè. Ẹ̀yin oníṣẹ́ ẹbí gbogbo, táwa ló ń parọ́ báyìí, ta ní sòótọ́? Kòkòrò òkú, kòkòrò òkú, ẹ bá wa mú kòkòrò jáde, ṣèbẹ́ ẹ lẹ́ bá kòkòrò sọ̀rọ̀, a ti gbé kòkòrò wọnú kòtò lénìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní kòkòrò òkú tẹ́ ẹ sì tó ń takò wá pé kò kú, irú tó ṣẹlẹ̀ sí kòkòrò yóò ṣẹlẹ̀ sí yín. Ká pààyàn ká tún gé orí ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ká wá gbòkú. Ẹ̀yin tíìmù tẹ́ ẹ ṣiṣẹ́ bó tó ń tún sọ́sẹ́ ẹ̀ ní kàgbákò. Ẹni tó líìdí tíìmù yẹn ò ní ẹ̀ ní sorí burúkú. Ẹlẹ́yà ò ní síwájú. Oníwájú ò ní kẹ́yìn.
Lágbára lọ́wọ́ Ọlọ́run. They spend money in ensuring that the video is out. They spent money. Lóòótọ́ lóòótọ́, èèyàn ṣẹ̀ṣẹ̀ máa kú bẹ́ẹ̀ ṣe ń pariwo kiri. Àmọ́ kí lẹ gé orí kòkòrò fún? Òfin wo ló fààyè gbà yín pé ká ẹ gé orí ẹ̀? Iléeṣẹ́ ọlọ́pàá, have you started your investigation? We need to know. Where we fucking need to know. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àkáǹtì nọ́mbà ìyàwó kòkòrò, ẹ má gbàgbé. Àsìkò yìí ní mọ̀lẹ́bí kòkòrò nílò àwa ọmọ Yorùbá. The account number is 1449531852. Once again, 1449531852. Access Bank. Ọlálékan Rafiat Bọ́sẹ̀. Ọlálékan Rafiat Bọ́sẹ̀. We have a target of 15 million. Please, let's make this family happy. Let's get judgment for them. Let there be justice. Justice ní nǹkan tí èmi ń pariwo. Ẹ̀gbọ́n mi ni kòkòrò jẹ́. Ọmọ ìyá mi ni. Ìdí nù tí n fi ní dákẹ́. Mo ní mi nílò ju 20 minutes lọ. Ó ti di 22 minutes. I'm adding just 3 more minutes. Lẹ́yìn eléyìí, máa padà sórí program lójoojúmọ́. Torí mi ò sinmi. I've been working here and there. Láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Kòkòrò has been buried today láìsí orí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa rò ó. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n pa kòkòrò, wọ́n tún gbé orí ẹ̀ lọ. Please. Wọ́n pa kòkòrò, wọ́n gé orí ẹ̀ lọ. Kí náà fẹ́ forí kòkòrò ṣe? Kó máa rókì lọ́kàn wọn. Á gba ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ kòkòrò. Thank you. God bless you. I appreciate you all for your immense contribution so far. But please, don't relent. Don't relent. If you relent, it's going to bring weakness to my own personality. I'll become weak. Ẹ̀yin ni mò ń wò tí eegun mi fi ń ràn. Mo ní mi ò ní dà Àdìsá ọmọ Adéyẹmọ láíláí. Mi dẹ̀ ní dà á. Pẹ̀lú gbogbo tó ní ṣe pẹ̀lú Yorùbá Nation. I've paid my dues. Ìṣọ̀kan Oòduà TV. Ẹ bá ń ṣe ẹ̀. Ìṣẹ́jú tí mo ní mo fẹ́ lò ti pé. Gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá ń diaspora pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà, àpò sàṣàmùrà ògbẹ́rí, àpò yín ò ní gbẹ. Let us meet our 50 million target. Account number ìyàwó kòkòrò láti pín síbẹ̀. Ẹ má wàá gbàgbé ilé olóyè náà. Ẹ kàn sí mi lórí ọ̀rọ̀ ilé olóyè.
Ẹ kàn síyàwó Kòkòrò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú lọ́ọ̀yà àti ìgbésí ayé àwọn ọmọ tí Kòkòrò fi sáyé, ọmọ mẹ́rin tí ọjọ́ orí wọn dẹ̀ kéré jọjọ. Thank you so much. God bless you. Yorùbá Nation, no going back.